Bàbá wà láàárín ọmọdé.
Stopped. No, can I say something?
Ṣebí bàbá wà láàárín ọmọdé, wọ́n took care of their ni.
I just want, no, wait, Biodun, wait now. Was it Iyabo Ojo that told them not to allow Mama Wunmi, sorry, Mama Mohbad to carry Liam when they gave birth to Liam? Was it to buy?
No, no, yeye,
So ẹ má jẹ́ máa ṣe rí, ẹ má jẹ́ ká sọ pé ibo ni oní nǹkan fi sí. Ṣe rí òun fúnra ra ẹ̀ ní problem àti àwọn family ẹ̀. As in àwọn family ẹ̀ bíi màmá, kí lorúkọ màmá yẹn, màmá kí lorúkọ àwọn tó dúró tì yẹn, màmá Ṣẹ́gun àbí kí lorúkọ ẹ̀ tí ó máa tó ní ti gbàgbé woman yẹn.
Ìyá Túndé, Ìyá Túndé.
Ah, ah. Ìyá Túndé, ẹ̀hẹ́, àwọn yẹn gógó, àwọn yẹn gógó, òun fúnra ra ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ní they say what they always say something. You personally, báwo ni inú ẹ ṣe rí? You understand? Nǹkan tí èṣù bá bá nínú ẹ, òun lèṣù máa lò. Wùmí fúnra ra ẹ̀.
Yèyé, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tán. I agree with you.
Yes, òun mi fúnra ra ẹ̀ kò tún ara ẹ̀ bí dáadáa.
But this is what I'm saying, Yèyé, in essence.
Òun gan ní lọ́wọ́. Ó wá àwọn family ẹ̀ wá, Ìyá Túndé, wọ́n wá tún add to, wọ́n tún wá add to it.
Yèyé, tap, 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 Yèyé, tap, tap your screen, tap your screen, please.
Wọ́n bá fi kún. Káwọn Ìyábọ̀ Òjó secondary ni wọ́n. Wàláì, to me o, bí mo ṣe rí òyìn gbogbo display wọn yẹn nìyẹn. Ìyábọ̀ Òjó came in nígbà tí ọkọ ẹ̀ kú ni now.
Yèyé,
Ló tó di pé wọ́n ń ṣe wọléwọ̀de now.
bẹ́ẹ̀ni,
But before then ní kọ́ gbogbo èyí tí wọ́n ti ń ṣe.
Yèyé.
Ṣé Ìyábọ̀ Òjó tí nìyẹn? Okay, kí n gbé padà. Mo ń gbọ́ o, mo ń gbọ́ ẹ̀, my dear Bíọ́dún.
Okay, ṣe rí Yèyé, mo agree pẹ̀lú yín pé Wùmí dìsẹ́rù, orí ó dìsẹ́rù, ó ní lọ́wọ́. Ṣe rí nígbà tí Yorùbá sọ yí pé àná ìyàwó burúkú ṣe ń fẹ́, àna burúkú ni ò ṣe é ní, àbí ọmọ burúkú ṣe é bí, àna burúkú ni ò ṣe é fẹ́.
Ọkọ burúkú ṣe é ní, àna burúkú ni ò ṣe é ní. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan tí Wùmí display at early stage of marriage, difference láàrin èmi àti ẹ̀ will be that
Rótìmí, orí ẹ̀ ò pé, orí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú. Ṣá sọ pé orí ẹ̀ ò pé, ṣé DNA ní nǹkan kan ọ̀dẹ̀ ni ẹ ṣe?
I was not on the street.
Excuse me, ẹ máa dá àwọn people yìí lóhùn. Ẹ jẹ́ ká máa dá wọn lóhùn nígbà míì. Ẹ jẹ́ ká máa dá wọn lóhùn. Àwọn tó rí wọn ò pé. Rótìmí Àdùkẹ́ has this to say. Please leave Wunmi alone. 24 years old lady facing all these problems since the death pie of her husband. Madam Kudi, remember you have your own children. No evidence on all what they are saying. Ṣé wèrè ni ẹ ni? So, ṣé gbogbo tí wọ́n bá ní kẹ́ lọ school, wọ́n bá ní kẹ́ lọ sí school, ẹ̀ ní lọ.
Irú wọn náà ni, irú wọn ni wọn ò ní lọ.
Ṣé wèrè ni ẹ ni? Ṣé ò gbọ́? Can't you understand this has nothing to do with pé bí Mohbad ṣe kú ni? Àwọn family Wùnmí, ọkọ Wùnmí sọ pé àwọn fẹ́ DNA. Arìndìn Rótìmí Àdùkẹ́. Orúkọ òrù ẹ́ Arìndìn. That's why you people are ẹ̀dẹ̀ gbọ́n ẹgbọ́n, orí yín ò pé. Orí yín ò pé. Most of the time when they are saying stuff, listen first, assimilate, process it. Kó wò pé kí ni wọ́n ń sọ. Ṣé wọ́n ń sọ pé Wùnmí ló pààyàn ni? Ọ̀dẹ̀. Ṣé wọ́n sọ ń bìbà inú gbogbo nǹkan tá à ń sọ? Lọ́ọ̀yà Wùnmí jáde lánàá, arìndín ara ẹ̀. Lọ́ọ̀yà Wùnmí jáde lánàá, ó sọ̀rọ̀. Àwa ń bá yín fi analysis à ń túmọ̀ ẹ̀ fún yín pé ṣó yẹ kó pẹ́ tó yìí kó tó di pé ó fẹ́ wá ṣe DNA yẹn. DNA ní àyẹ̀wò pé ṣé Liam Mohbad ló bí Liam. Kí ló dẹ̀ fà á? Bàbá ọlọ́mọ, grandpa, olórí ẹbí ló ní kí wọ́n ṣe arìndìn. Ṣé ìyẹn ní nǹkan kan ṣe pẹ̀lú pé òun ló pa Mohbad? A máa sọ̀rọ̀ lọ ẹ ẹ̀yin amúgbó ẹ̀ wá ẹ̀ máa gbé lọ sí bí. So ẹ fẹ́ kí gbogbo èèyàn, torí pé ẹ̀yin kan dúró pé kí àwọn kan bàbá Mohbad o, káwọn family má ṣàrí. Ìyẹn ni Bíọ́dún ṣe kọ́kọ́ ṣe preaching pé tó bá máa tẹlẹ̀ tútù, wàá dami tútù síwájú.
Arìndìn. Ṣé ò ń gbọ́? Tó bá máa tẹ ìwà dami tútù síwájú, ìwọ tó bá marry, o ò rí ní me and my husband alone, wàá fẹ́ ọkọ, wàá fẹ́ bí ẹ̀mọ́ ni. Bí wọ́n ṣe ń gbé nílé ọkọ nìyẹn. A lot of you tẹ́ ẹ advice Wùnmí, ẹ̀ sí nílé ọkọ. Tẹ́ bá wà ní ọkọ, ẹ̀ mọ̀ bó ṣe ń lọ. Ìyẹn ni mo Bíọ́dún ṣe sọ pé irú ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní ọkọ Kàrímọ́, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kó o máa gba advice lọ́wọ́ wọn, because òun wà ní ọkọ. Wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni.
Kò lè mọ iye ẹni.
Tẹ́ni tó fẹ́ dáṣọ sí ẹ lọ́rùn, èyí tó wọ̀ nǹkan, àwọn tó mẹ̀hẹ́, àwọn tó ń dáṣọ sí Wùnmí lọ́rùn, ṣóun rí ọkọ pẹ̀lú wọn?
Tààrà ẹ̀ la máa kọ́kọ́ wò.
Òun ni Bíọ́dún sọ.
Wọ́n sí ilé ọkọ.
Arìndìn tó bá jẹ́ pé ó ti ṣe dáadáa pẹ̀lú àwọn fámílì ọkọ ẹ̀, kò ní dé stage yìí. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Idiot ara ẹ, wèrè ara ẹ, o ní o change ẹ̀ mọ́ wa lọ́wọ́ pé ẹ ṣé òun ló pa ni, kò sí evidence. Kì í ṣe evidence kan náà ní nǹkan tí wọ́n ń wá ẹ̀, pé ọ̀rọ̀ tó fà ìjà láàrin òun àti bàbá ọlọ́mọ tó kú, pé wọ́n sọ pé ọmọ yẹn wọ́n fẹ́ jù lórí bridge, pé wọ́n Prime Boy wá sọ fún wa pé òun lòun sọ fún bàbá Mohbad. Now ṣé etí ẹ di? Bàbá yẹn wá nítorí náà ńkọ́, òkè òun tiẹ̀ wá fẹ́ mọ̀ ṣé ọmọ òun ló ní ọmọ, kí tòun má bàa gbé, kóun lè ní closure. Àbí àrìndìn ní ẹni?
Èyí ó lágànná ni, àgànná ń dààmú ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ lọ sí A, ó wá sí B, ó bẹ̀rẹ̀ sí máa type B. Báwo ló ṣe fẹ́ ṣe dáadáa láyé? Àlàyé lásán ni wọ́n ṣe tó grab ẹ̀. What else do you want them to do? Òun la ti ń sọ láti over a year.
This is what they call bully in their own place. So this analysis now, they call it bully. That's how they see it there.
Ah, God.
Send my Tommy.
Ma,
So send my Tommy. You see what I was trying to say, eh? You see, these are so-called celebrities. They are supposed to be influencers. So the reason why I'm holding moment pé Wùmí di tiẹ̀ sórí, ó di sẹ́sẹ̀, ó di sẹ́rù, ó di sùúrù.
Temtemola, go and meet Karimo on that.
Bó ṣe rí that character gbogbo nǹkan tí Wùmí ní lọ.
We are not in, that's none of our business here. That's not what we are talking about. You can see that that part is none of my business. Karimo ò bá tiẹ̀ kò bá máa dípò ọwọ́ ẹ̀ síbi tó bá wùn. Problem yín nìyẹn. Ọ̀rọ̀ Mohbad òun ló gbé wa lọ à ń sọ. Ọ̀rọ̀ Karimo kọ́ ni mò ń sọ bí kókó ṣe ẹ̀ kúrò níbí báyìí.
àwọn èèyàn mi ya wèrè gan-an.
Continue.
Okay, like nǹkan tí mo ń try àti sọ yèyé. For example, look at when Karimo celebrated her birthday.
Mo ń gbọ́.
Her mother-in-law sent her a message. She was proud to show it. Tí ò bá ṣèyàwó dáadáa nílé àwọn ọkọ ẹ̀. Ẹ rò pé gbogbo nǹkan tí Karimo ṣe yìí, she's doing it because they gave her support. Ó ṣe dáadáa sílé ni.
It's true. Bẹ́ẹ̀ni, tó tọ́ ni.
And what I was saying is, ṣẹ́rí Wùmí dì sọ́wọ́, but àwọn tó wá ti surround ẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n surround ẹ̀, wọ́n wá àwọn olówó máa ń bu petrol sí i. Ṣé mi bí ọmọdé lè níwà tí kò tọ́, bọ́ àgbàlagbà wà ń bẹ̀ láti check ẹ̀.
Tọ́sọ́nà.
I expected Iyabo Ojo to have used her influence to have put this girl on the right path. Ẹ wá fẹ́ máa ṣe kí ló ní wọn kòkó tún máa lè tẹ̀ nǹkan. Ẹ fi ọmọ ọlọ́mọ ẹ mọ̀ pé anybody will be interested to see Liam and Wunmi.
No, Lady Biodun, do you know that the people that are supporting her, most of them, they are based abroad.
Abba.
So there is to say that people abroad that they cannot, that the women are more superior, people that are abroad, that are married, that are with their husband. So that's the pattern that they are trying to play for her.
Yes. And that's the mistake
Not
And that's a mistake o.
Wunmi did. What has
is when
Ah, ẹ má jẹ́ ká, èmi ò mọ̀ pé nǹkan tí wọ́n máa ń sọ fún yín nìyẹn o.
that is when you are legally married.
Irọ́ ni o, ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín.
They were even saying to a point that even if it was Mohbad that requested for that DNA when he's alive, that he has to go and get a court order and he must not even do it behind her. He has to take permission from her before he do it.
Okay, with that,
Àbọ̀ àwọn wo crime and investigation network now. Kí ló ń sọ?
no, do you know?
Àníkà àwọn ìrọ́ ló ń pa wọ́n parọ́ fún ọmọ yẹn ni.
No, let me tell you people one thing.
Wọ́n parọ́ fún ni.
Let me tell you people one thing that they probably do not understand in family law. Number one, from beginning, I have said it here and I will repeat it.
And some of you have asked that question. When you are legally married, it's different from when you are under customary law. They are two under the act ni wọ́n pè ní Nigeria. You understand? Marriage under the act is legal. Ìyẹn ni ìtẹ́ máa ń ṣe ní Ìkòyí registry. Unfortunately, Mohbad and Wunmi, they had not gotten to, they were about to before the demise of Mo. So, engagement and ni wọ́n ṣe, kí ni wọ́n máa ń pè, customary ló wà, engagement traditional ni wọ́n ṣe. It is marriage, but it is not under the act. Òun ni under customary law, everybody knows it. Àwọn bàbá ọkọ òun ni olórí ẹbí. The moment tí Mohbad ti kú, sadly. Are you getting me? So therefore, you cannot be married under the act, eh?
Yes, ma'am.
And then they will take you under customary law. Customary law permits more than one woman as wife. Wọ́n kàn máa ń sanwó dowry ni.
Tap, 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 Yeye, tap.
Wọ́n kàn máa ń san dowry ní traditional marriage. Wo kò ó lè ó dàbí nìkáì ni. That is why they do not recognize it nílùú òyìnbó. Tó bá wà married customary, I got married customary, I did traditional everything, but I did my registry in this country, here in Ireland. Why am I saying it? I did Bible, if you know how many places tell me were sealed, yeah, but kò ó matter, yeah. Oh, in the Old Testament, ó wà ń bẹ̀, bàbá ti gbọ́, ìyá ti gbọ́, yeah, marriage ni, but ó lè gbé wọ family law, ó lè gbé wá síbẹ̀, wo ò recognize ẹ̀.
No.
That is why tó jẹ́ pé ìgbà tí Mohbad kú, bàbá Mohbad lẹ́nu ń bẹ̀. Ení, èjì, ọmọ yẹn wá kú, ó tún wá kú, ẹ́ bàbá gbọ́dọ̀, bàbá ẹ̀ wà láyé, ìyá ẹ̀ wà láyé, you understand? Wọ́n gbọ́dọ̀ mọ̀ sí i. Wọ́n gbọ́dọ̀, even if it's legally náà wọ́n marry, ìyá àti bàbá ẹ̀ should and must be informed pé ọmọ wọn ti kú. It is not in the position of Wunmi and the lawyer and Darosha and Adura to do anything before and Ade West, before the father.
Moji and Ade West. Before the father.
Ibi tí wọ́n ti goof nìyẹn.
I don't know who is lying to them, Yeye. Mi ò mẹ́ni tó parọ́ fún wọn.
Gbogbo wọn goof, wọ́n goof gan.
Ta ló parọ́ fún yín? Ẹ good.
Wọ́n goof gan. Wọ́n goof, wọ́n goof bàjẹ́.
To announce announce the death Mohbad. Abba, Abba, you guys see
So all those things, they will grant, I mean grant, I say grant, they will grant DNA because in law, when like the postmortem, the autopsy toxicology came back inconclusive, they will try and find out if by doing the DNA, probably if they discover that Liam is the child of Mohbad, good. But if it comes out that it's otherwise, then they will be able to say, hey, there is a motive. Because that is one reason why they must grant it. Assuming the court sits on that case, wọ́n máa grant it. Because they have to find out if there is a motive. Motive. There's something we call motive in law. When they want to autopsy, they say, whoa, rí nǹkan kan. Assuming they saw it, there's probability that they won't even go the route of this DNA anymore. This DNA is coming because kò sí bí wọ́n ṣe fẹ́ gbá escape sí, they must do it. It will be granted in the courts. It must be granted because they have to, there's everything seemingly looking like something went wrong in that house, but nobody knows the truth. And every cry, shout, every way to get them to say the truth, This one is saying a different thing. Wunmi told us a different thing. Go and read the CTC. We analyze the CTC. Adura is saying a different thing. Spending is saying a different thing. Lifestyle is saying a different thing. Darosha is saying, and mind you, all these people were together in the same spot. Prime Boy is saying a different thing. So how do you think they will only act on the people that are close and round about Mohbad? And the first one is, the question is, oh, Wunmi and Mohbad, they were having heated argument in the car that day. And they wanted to throw away Wunmi and the boy out. Okay, for this reason, they would want to do, okay, let's see. Let's do a DNA. That's number one way of finding out something. If you want to do criminal law, bí wọ́n ṣe máa ń ṣe detective yẹn nìyẹn. That's how they do. Wọ́n máa wá ní, okay, ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe eléyìí ná. Tá bá clear Liam, wá tún mú nǹkan míì. It is all about trying to find out ṣé wọ́n pa Mohbad ni. So, but I said it before, I said, kó Wunmi, kó sọ no látẹ̀ní dọ̀la. In the end, the court will still grant it. So the lawyer, in fact, the lawyer even saying Brekete, saying that Brekete is the court. Before Brekete even came into the matter, Wunmi had refused DNA now. Wunmi had refused DNA.
Okay. Yeah. So even if you are legally married now, that means the legal marriage supersedes all the other marriage that you did, the traditional church.
Of course, legal marriage is when the court will act on behalf of you in everything in marriage.
Yes.
So had it been Wunmi is legally married to Mohbad now, they might not grant this DNA at all, at all.
No, they most likely going to grant it too. Ask me why. It still boils down to how the mysterious way Mohbad died. Have you seen in North America, abroad, everywhere, you will hear stuff like insurance, a fraud, whereby a man, a husband will buy the wife, you know, all those things, husband will buy the wife, wife will buy husband, especially men, they always buy women.
Life insurance.
You understand? Because of their life insurance.
For insurance money.
And so for this reason, if such things comes up and they think, okay, a woman buy your husband, and they are suspecting that maybe for, they can decide if the family raise up that bro that àwọn suspect pé ó pa ọmọ yẹn, ó pa ọkọ ẹ̀ nítorí ọmọ yìí ni, and blah, blah, blah. They will just do it to clear the air. This is criminal law, that's investigation ni wọ́n pè. They will do it to clear any motive. Pé, ah, àbí báyìí, àbí báyìí. Not that because you are legally married or not legally married, but most of the time, when you are legally married, do you understand? They probably will not bring up issues like this. Do you understand? They probably will not bring us issues like this. If pé àwọn family ò ro nǹkan kan, kò sí nǹkan tí wọ́n gbọ́ tó jọ mọ́ pé, ikú àwọn ọmọ àwọn lọ́wọ́ nínú. Do you get what I mean? Sent. So it's a situation of good evening, sir.
Yeah, good evening. Oh.
Good evening. It says good evening. You are welcome, Mr. King. We long, not long time. So it can still be granted, but it all depends. Situations warrant whatever need be done. Do you understand? So it can still be granted. It's still about the fact that there's suspicion. That demise of Mohbad calls for suspicion. Then wọ́n wá tún gbé wá àwọn go ahead. Pathologist wá sọ pé inconclusive.
And look at what the pathologist, in fact, he was sweating. He got to a point that suit ó bọ́ báyìí, ó làágùn láti inú wá ni. Because you brought before the court an inconclusive report. That is why you boldly say, as far as I'm concerned, that whatever.
Hello.
Yes, sir.
Network.
No, yeah, we can hear you, Mr.
Is already
King.
Yes, Sheun, there is something I wanted to ask you.
in the dustbin.
I hope these guys won't, I hope they won't play around us again with this DNA issue.
No, sir.
They won't play around the way they've done.
No, sir.
No, anyway, I don't know, Sham.
Mr. King, trust me, they won't.
They agreed to read
Yeah,
You cannot be
themselves.
it's Nigeria.
able to kill something.
Oh. It's Nigeria that we are.
Yes.
Oh. Anything can.
I said no. This one, no. No. Trust me, no. Yeah, I'll call you and tell you behind, but no.
I understand.
No, they can't.
They can't. No, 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 no.
I don't think they can. I don't think they can.
They can't.
There's more to read than you people understand.
They can't. They can't.
I don't think they can. They will do it.
Do you know that there are some recognized hospitals, yeah?
It's not Baba Mohbad that is doing it. Oh, it's the court.
There are some recognized hospitals that carry out DNA and things like this in Lagos State. Number one. These are reputable hospitals. I'm not speaking for them. That is one side. But that is not the side of Baba Mohbad's plan. No. But let me just say generally, you see, a St. Nicholas will not bring down.
Adeleke, you are a mumu. Did anybody say court granted anything? Don't answer this, Adeleke. All these people, they are senseless. They are just people that are after not understanding simple logic, simple thing that we are saying. They choose not to understand, and I can't help you. Deal with it. Go ahead, please.
So a St. Nicholas will not bring down their reputes because of
Lie, lie.
they would rather not release the reports. You see, when you have a report submitted to the court, it's not signed, it's not stamped, it's not going to be welcome.
Okay, but Biodun, do you trust the government official?
No, let her conclude. Let her land. Let her land. Let her land.
No, it's okay for her to ask questions.
Okay.
I do not trust them. But this is to Your Excellency, Governor Babajide Sanwo-Olu.
No, me, I don't trust Governor Babajide Sanwo-Olu. My own issue, my own, why I love what the lawyer said is that you can seek second, third opinion.
No, I'm not saying, no, I'm talking to him, sir. Ma.
They said Baba Mohbad can seek second, third opinion. You understand? So it's not a matter of only that what the court is doing. There will be second, third opinion.
We can seek several opinions, and we will seek opinions.
Yeah.
There will be multiple examinations.
Oh, exactly. So,
She's free to take, the court is free to take their sample. Wunmi will take her sample. The family will take their sample. It's so simple.
okay. Block that Temitope Olofo now.
Wunmi will take a sample. The family will take a sample.
Block the Temitope Olofo now.
The government will take their sample.
Ọmọ tí ẹ block ẹ, tẹ bá ti rí àwọn èèyàn tó ń tẹ́ ẹ fẹ́, ẹ block wọn, ká má máa ẹ má máa pe orúkọ gbogbo àwọn orúkọ yẹn lórí platform yìí.
So they will all take their sample. They will all take their sample. In fact, last week I was watching Auntie Iyabo and her friend Chioma Goodyear. She looks like the father. Auntie is not by Oyibo. It's not by English.
Ta ni
Stop all these things. Stop it. Ẹ stop ẹ.
ta lẹni tó ń sọ?
Ẹ jọ̀ọ́. Ẹ stop ẹ. Ẹ má fi ọmọ yìí pa.
Mi ò mọ̀.
Ẹ má fi promote wedding yìí tó ń bọ̀. Àti gbọ́ afẹ́ àmọ́ ẹgbẹ́ fẹ́fẹ́ ọmọ Tanzania. Àti gbọ́. Ẹ má ti ọmọ yìí pa. Ẹ má báyé ẹ̀ jẹ́. Ẹ má dá gìrìgìrì tì sínú kinní ẹ ṣe. Eléyìí tẹ́ ṣe tó. Ẹ ní ọmọ tí yín. Tẹ́ bá tí ọmọ tí yín bá ti ṣe wedding tán tínú yín dùn sí. Ọlọ́run jẹ́ káyọ̀ yín kalẹ̀. Ẹ lọ kọ pé kó lọ ṣàwálà kọ.
I don't think you. Wọ́n ní pé kò máa ń ṣe Ìyábọ̀, wọ́n ní kì í ṣe Ìyábọ̀ ló sọ̀rọ̀, wọ́n ní ọmọ ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ àwọn ò ní Chioma Goodyear ni ṣèbí ọ̀rẹ́ mi. Irú olóògùn ṣèbí ọ̀rẹ́ mi.
Ẹ̀bọ̀ wọ́n ní kì í ṣe Ìyábọ̀, bọ̀ wọ́n ní kì í ṣe màmá ẹ̀ ló ń sọ̀rọ̀ pé
Chioma Goodyear ló sọ̀rọ̀ sẹ́ yeye. Chioma ni Chioma Goodyear
No, Sister
Yeah, I have another question for
ọ̀rẹ́ Ìyábọ̀ ni.
Biodun, you don't even need to advise this girl because she has a mother now.
Sheun.
Ibo ni ìyá ọmọdé yìí wà? The mother cannot.
Hello, Sheun.
Òótọ́ dẹ̀ ni.
Kí ló wá ló kan ti Ìyábọ̀ ń bẹ̀?
èmi nǹkan tèmi ń sọ nìyẹn. Bí ọdún mi ò believe pé mi ò expect pé kó máa address
Òótọ́ dẹ̀ ni.
Hello, Sheun. Are you there?
Ìyábọ̀, because really and truly, kí ló kàn? Ṣe bó ní ìyá, ṣe bó ní àwọn tó ń tì í pa? Ẹ wo, èmi ò believe pé ẹ má kàn jẹ́ ká máa tọ́, ẹ má jẹ́ ká, because kò sí bí èèyàn ṣe máa wà tí ò ní kúyàn pẹ̀lẹ́yàn.
Ẹ̀gbọ́n yẹn daughter now. Influencer ni now, celebrity ni now.
At least Ìyábọ̀ choose to be with her.
Hello, Sheun. I have another question for you.
Kò mí pé ìyá ẹ̀ nǹkan, ṣé kò ní ìyá ni? Ṣe bó ní ìyá tó dẹ̀jẹ̀ lé lórí? Ṣe bó ní ìyá? Ah, ah, ìyá ò lè advice ẹ̀ ni.
You are right, Yeye.
I have a question for Sheun.
Who is not Seun, is Biodun.
My network is bad.
We can hear you, Mr. King.
Oh, sorry, Biodun. Sorry, sorry.
We can hear you.
Biodun. Biodun, I have a question for you.
Yes, sir.
Is it true?
Yes, sir.
Is it true? We don't know. I don't know. Maybe it's a fake news or it's real. Is it true that Wunmi is pregnant again?
Oh.
I'm not sure about that as well.
Ah.
I had it as a rumor, so I'm not sure.
It's not true, jàre, ẹ má dá.
I'm not sure.
Okay.
All those ones, it doesn't even
That's what I'm trying
Yeah, but I don't believe it.
concern. Ah.
I don't believe it because even if she was, she would
Okay.
No, it's true.
know better. She would know what to do.
Yeah, it's true. I don't think they should be mentioning Iyabo Ojo because really, it is that girl's mother, this Wumi's mother, that they should be mentioning.
Yeye, keep tapping, tap, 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 tap. Yeye, tap, oh.
She and the Ìyá Túndé, àwọn gangan ni.
Everybody, please tap.
Àwọn gangan ni ó yẹ kó máa advice ẹ̀. Though òun náà ní tiẹ̀, but àwọn ni. You understand? It's like kí ọmọ máa ṣe nǹkan sìn, kí ẹ wá máa bú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ibo lèmi wà o? Ẹ understand? Kọ́mọ ṣe nǹkan, káwọn èèyàn wá máa bú àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn àǹtí àdúgbò. Ẹ má máa jẹ́ àmà tanra wọ. Ìyá Wùnmí ni ó yẹ kẹ́ máa pè pé ibo kó bọ́ọ̀dé, kó bá kó lead ọmọ ẹ̀ right. If not, well, yeah, anybody can be advising the girl, because if you notice, if you look at Wunmi, oh, she likes to be in one. I don't want to say she's one or B. Do you understand? But she would prefer to be in the àwọn tó máa ń deny, àwọn tó máa ń deny family wọn fún olówó, àwọn clean ni, àwọn tó máa ń like àti deny ẹbí. She's that kind of, because you know your family is your family. Ẹ má jẹ́ àtanra wa. Your family is your family. The moment I say a lot about you, how you carry your family. Yes, the way you carry your family says a lot about you. Says a lot about you. When all the abuse that Karimo received, àti gbogbo ẹni tí Karimo bú lórí social media, she did it because of her sister.
Yes, Yeye. She took the bullets.
Ah ah.
She went to the war front for her. How many people? Ẹ̀mélòó ni gbogbo wọn kí ni gbogbo wọn ti rí bá tí gbogbo wọn ti yọ ẹsẹ̀?
Ah ah.
And she watched them
Ah ah.
Kárí kò dojú ẹ̀gbọ́n ìmọ́lẹ̀.
rubbish.
Ó tún wá.
That lady, she would have stood.
She watched people. She watched people supporting her rubbish her sister.
Ah ah.
Imagine. And she went on their show.
In fact, she gave them the information to rubbish her sister. She and Iyatunde.
And they say Karimo should not react. Who does that?
Kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ nípa wọn. Èmi o, I don't blame Iyabo Ojo for anything. Mi ò ní parọ́ fún yín. I blame Wumi's mother, Wunmi, and Iyatunde. They have been doing this even before the emergence of Iyabo Ojo now. Ah, ẹ lọ bèrè lọ́wọ́ bàbá Mohbad, ẹ lọ bèrè lọ́wọ́ ìyá Mohbad. Ṣebí wọ́n ń sọ, ṣebí à ń gbọ́, wọ́n ń fẹnu wọn sọ̀nà. Ṣé àwọn Ìyábọ̀ Òjó ló ṣe yẹn ni? Ah, ah. Ìyẹn ti bà ibì kan jẹ́ kó tó di pé ẹni tó, okay, all Mohbad's friends that were saying that during the lifetime of Mohbad, anybody that is not for Wunmi, ó máa separate wọn ni. Àdúrà ó manage ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Àdúrà too, they said she was not friendly. Even Darosha, they were not cool with her. So ẹ má máa sọ pé Ìyábọ̀ Òjó ló, èmi ò ní gbà yẹn pé Ìyábọ̀, okay, èmi ò ní gba part yẹn. Ẹ fi Ìyábọ̀ Òjó sílẹ̀, kò lè kú, kó á kú pẹ̀lú èèyàn ni.
Kò ṣe bí ọmọ ẹ̀ dáadáa.
So understand, Bíọ́dún?
Ọ̀rẹ́ wọ́n yọ yé mi yèyé, ó yé mi nǹkan tẹ̀ sọ.
Àní ó máa kú pẹ̀lú èèyàn ni. Ṣebí bàbá Mohbad náà, bàbá Mohbad bó ṣe wà yẹn, do you know
Bọ̀ kò tó ṣe dáadáa rárá, tó ṣe òun ló yọlẹ̀ fún sí.
that those of us supporting to get justice for Mohbad, they are abusing us? Meaning that is just the same way that if you say Iyabo is not doing well, we know that's why they are abusing us now. That's so much bú wa, which is not right. Why tí wọ́n ṣe ń bú wa? Do you understand? Because we believe that ọmọ yìí need the justice, and we are thinking, yes, bó ṣe yẹ kó lọ rè.
Bẹ́ẹ̀ni,
So àwọn Ìyábọ̀ nsìn, bó ṣe yẹ kó lọ rè. To Ìyábọ̀ nsìn, if you ask her, she feels ọmọ kékeré tí ò sọ nǹkan tó pa ọkọ ẹ̀, ọmọ kékeré tó yẹ pé gbogbo wọn parọ́, wọn ò sọ nǹkan tó pa ọkọ àtọ àbúrò àti gbogbo wọn, the same ni wọn. Then you know it amazes me. They keep holding on to Wunmi, saying we are bullying Wunmi. So Adura is not a human being. Adura that we have been calling his name in conjunction with Wunmi, Darosha, àwọn èèyàn ń ṣèyàn. Àwọn èèyàn kì í ṣèyàn, èèyàn kọ́ ló bí wọn.
bẹ́ẹ̀ni yèyé.
Yeye, Baba Mohbad ńkọ́? Ṣé Baba Mohbad ò kì í ṣe baby lójú ìyá ẹ̀ ni? Baba Mohbad too na person pikin na. Uh-uh. Na true na, Sister Biodun, pot calling kettle black.
Òótọ́ ni.
Eh?
So that's just it.
Forevermore.
Kò try rárá o.
Ọmọ yàtọ̀ sọmọ, we know.
Mi ò try, kò try. Ah, omi tó dà sílẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yèyé, èso ẹ̀ ló ń ká. And everybody should learn. When you go to your husband's house, ó ní ọgbọ́n tó fi ń dúró lé ọkọ. Àfi tó bá fẹ́ padà sílé mọ́mí àti daddy ẹ̀.
Sister Abiodun, can I tell you
Ó ní ọgbọ́n tó
Biodun,
something?
fi ń gbé bẹ̀.
Biodun, Biodun, let me just tell you the fact about Wunmi.
Yes, sir. Yes, sir.
The fact about Wunmi is like this: she's been a street girl for many years.
Yes, sir.
So that is what the same character and the same behavior she did herself through, even during the time that Mo was alive.
No, I'm so sick of this thing.
So she's not a perfect girl for Mo, and she's not a good lady.
I've been tapping upon everything ó sì fẹ́ kú. I'm tired of this TikTok.
She's just a rough girl. These are rough girl. These are rough girl. These are olosho, olosho, olosho to the
Ah, no, ẹ má pè bẹ́ẹ̀, ẹ má pè bẹ́ẹ̀ sis. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má pè bẹ́ẹ̀ yẹn. Although òun máa ń sọ fáwọn èèyàn kó máa bú wa, but ẹ̀yin ẹ má pè bẹ́ẹ̀.
Ṣé rí yèyé ìgan? Ojú àánú wọn ti pọ̀ jù. Ẹ ti lójú àánú ju yèyé.
Ah, no, àní kó má pè bẹ́ẹ̀. Ọlọ́run, Ọlọ́run, kó má pè bẹ́ẹ̀.
Àti gbọ́ o.
Yeah, it's because of your ojú àánú.
Ah,
That's why a lot of people are tackling you. You know, I wanted to raise money on that woman, but I just ignore it because I know you won't agree or accept.
No, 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 no.
The same one that was talking there in Europe, that one with the big lips and big head.
No, forget it, sir. Ẹ má worry.
But it's okay, yeah, it's you. There's nothing we can do.
Uncle Ake, ẹ gbàgbé ẹ̀. Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ẹ má pè bẹ́ẹ̀. Mo ní reason, ẹ má pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká rí àrídájú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé understand? Ṣé mọ̀ pé when one is still a suspect, they are all suspect. Tí wọ́n bá ti wá sọ pé proven beyond reasonable doubt pé báyìí ni báyìí, ẹ ẹnu wa á gbọ́rọ̀, á mọ the truth. Èyí tá yìí ń rí nìkan pé ó refuse DNA yẹn ló ṣì ń jọ ẹ̀mí lójú. Ah, èyí tá a sì ń gbọ́ tó jẹ́ òótọ́ ni, nígbà tí owó bí Liam, kò jẹ́ kí bàbá ọlọ́mọ kó gba placenta, kò jẹ́ kí ìyá ọlọ́mọ kó fọ ọmọ. Àwọn yẹn ni evidence wà. But olóṣó gbogbo kẹ́ jẹ́ ẹ má pè ọmọ yẹn bẹ́ẹ̀ because kò ṣojú wa o. Ṣe understand? Ẹ má pè bẹ́ẹ̀, kò ṣojú wa. Ẹ má pè bẹ́ẹ̀ o. Ẹ má pè bẹ́ẹ̀, ẹ jẹ́ a ní sùúrù, ẹ jẹ́ ká rí òtítọ́.
Ẹ tẹ̀ yẹ ká rí result DNA, no?
Yes, ẹ jẹ́ ká rí.
Then, I know that the dynamics will change after the DNA results.
Yeye, upon all this, they are dragging you that you are the one that drag Yeye more.
The dynamics of everything will change.
Don't mind them, Shandy. You don't know what they say about your enemies. Let me tell you what they say. Even if you ride on a white horse, kí ẹṣin yẹn kó jẹ́ the best, as in royal, ornament, everything. They will still say, kí ni, kí ló ń gùn, fake ní China ni Turkey mà ni. So don't worry. I'm used to all those things. Don't worry. It's the end that will justify everything. Ẹ ṣáà jẹ́ kí gbogbo wa máa wò. Èmi ò bá wọn argue. They will say everything. You know, most of the time, if you see when people don't like you or they want you to be in their pinch your teeth with them, when you have your brain, everybody have this app. Our brain is an app. You have to use it to think and reason. And I can see. Thank God it's not that they have to see for me, they have to think for me. And this is how I feel. And this is why I analyze in this manner. But I will analyze. I don't need to abuse you. I don't need to insult you. But I will use the legal term that I'm meant to use. And it still remains, Wunmi is a primary suspect and a potential allegedly. Yes.
Exactly.
In conjunction with Adura, together with Spending, in conjunction with
Yeah, I support that.
Darosha,
Adarosha, Ade West, Ade West, DJ Bami.
Darosha.
In fact, I drag lifestyle into it too. Lifestyle. All of them that were in the...
It's lifestyle, yeah. Not that Is in the center.
Yes, all of them that were in the house.
Lifestyle
But the five, and that's a nurse Feishara, 5, 6 of them, àwọn ló top list. The others, èyí tó pariwo, Mohbad is dead, Mohbad gbogbo wọn. Until it is proven beyond reasonable doubt that they know nothing nípa nǹkan tó pa Mohbad. They are suspects to us. A ní ìdàtí bú wọn, a máa ní sùúrù ni. A ní sùúrù ni. Henry, the first happiness is that wọ́n máa ṣe DNA. Oh. Kìíní ti kú. Gbogbo yín, ọ̀rọ̀ yín ti sú mi. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, ẹ máa ń wò jù. 10 o'clock èmi ń lọ sùn tèmi. I have to go and sleep. I have a friend's daughter's graduation tomorrow. I have a friend's daughter's graduation tomorrow. I have a friend's daughter's graduation tomorrow. So I have to go and graduation party. Thank God she has graduated. Nǹkan táwa máa ń bá wọn ṣe nìyẹn. Àwa máa ń bá àwọn ọmọ tó ń gbọ́ràn, àwọn ọmọ dáadáa tìyá tó lóríire, a máa ń bá wọn yọ̀ ní. Ire náà á kárí. Ire náà á kárí. Oh, you see, the thing keeps dropping. You people don't tap. You people don't tap. Ó ti sú mi. Ẹ̀yin TikTokers yìí, ọ̀rọ̀ yín, mo tired fún yín. Ẹ tap. Ẹ kàn ń gbé mi tired ni. Ẹ tap. Ẹ kì í tap. Ẹ ní tap. Ẹ kàn máa gbé mi tired. Àwọn primary suspects tó jẹ́ pé kò sí ní until it is proven pé wo ò mọ kankan ní mo máa tó mú wọn kúrò lẹ́nu mi. Èmi ò ní ìdá tí búyàn. There is no need. Ebó wo ni mo fẹ́ bú àwọn ọmọ tíyàn lè bí? No. Kò wo ò dẹ̀ ń ṣe disable, wo ò ṣe imbecile, wo gbogbo wọn gbọ́n, ọpọlọ wọn correct. Báwo lẹ ṣe ní eléyìí sọ story mi, eléyìí sọ tó Wùmí sọ story mi. Their CTC says it all. Àdúrà sọ nǹkan mi, DJ Bami sọ nǹkan mi, Spending sọ nǹkan mi, gbogbo wọn story oríṣi, gbogbo yín dẹ̀ wà pọ̀, dàrú, gbogbo yín dẹ̀ wà pọ̀. Kò dẹ̀ sí kankan nu yín tó sọ̀kan tó jẹ́ the same thing. Ṣé wàhálà ìtàlẹ́tà pẹ̀lú òyìnbó ni wọ́n wà? Ẹ̀yin counter ni wọ́n máa wà. Ẹ̀yin counter ni wọ́n máa wà. What? Because they would have done all this. Wọ́n ti kọjá gbogbo bí, then they will find out that all of them, you cannot all be in the same spot and be narrating different stories. It goes to show you are not truthful. That's just it. That's just the gospel truth. Ẹ lè jíjọ wà níbì kan kí gbogbo yín, nothing that none of you said tó jẹ́ the same. Then for those that have had the opportunity, you understand, to speak to people, they have changed, like Spending. He has told three different stories. I mean, timing of some things. You forget, go survive, forget. And the only truth that is constant, the only truth that is constant, lies need another lie to carry on. You must always change your stories. Only truth that is constant. Because you don't need, anytime they wake you, they ask you the question, you are ready? You are ready. Because it happened. This is how you will narrate it the same way. Nothing they can say you, there's no way. And it is too late, because definitely you will still see that when the inquest, which I don't think there will be inquest anymore, you watch and see, they are going to charge people to court with the way it's going. Kò jẹ́ bó ṣe jẹ́ o, ẹ̀yin tèmi o, because Bíọ́dún, ibo ló wà? Bíọ́dún wá conclude, wá conclude. The only person tèmi lè gbà tọ́rọ̀ ẹ̀ make sense sí mi tó dẹ̀ constant nínú ọ̀rọ̀ nínú gbogbo wọn, òun ni Prime Boy. I will say my truth. Irọ́ ò nìkan ni mi ò ní pa. The only person that his statements Ó jẹ́ òótọ́ láti bẹ̀rẹ̀ títí dópin. And I will still say it again. Why I believed him is because when I now finally believed him was when he came on this platform one time and he said he was the one that told Baba all the things that Spending said. Ṣé mọ̀ pé it goes to show pé kò mọ nǹkan kan tó ṣẹlẹ̀. It's common sense because ìjọba ipá àwọn òyìnbó ni, ìlú òyìnbó ni ẹjọ́ yìí, wọ́n ti máa rí ẹni tó bóyá wọ́n pa ọmọ yẹn ni, bóyá wọ́n ò pa ni, wá ti rí, because ọ̀rọ̀ wọn ni wọ́n fi máa sọ pé òkè, eléyìí ló yẹ ká gbé lọ báyìí, eléyìí ló yẹ ká mú wá síbà, eléyìí. Ọ̀rọ̀ ẹnu wọn ni wọ́n fi máa rí òótọ́ ní kíni. Àwọn eléyìí kéré, wọ́n wá gbé the whole country, the whole countries, people in different countries, àti intelligent and non-intelligent. Then you can imagine children that are not intelligent. Wọ́n wá sọ gbogbo wa di mùmú. Then they want to start blackmailing likes of me pé mò ń bully. Èmi ò ń bully. I will never bully anyone. We are talking about something. And you see, truth be told, the only person tó wà pẹ̀lú Mohbad níjọ́ yẹn, tó sọ̀rọ̀, tó dẹ̀ dúró lórí ọ̀rọ̀ ẹ̀, tó dẹ̀ constant is only Prime Boy. Mi ò ní parọ́. Kò sí reason kankan tí mo ṣe fẹ́ máa sọ.
Yeah, they call your analysis bullying because of they don't agree with what you say. And yes, that's how they see, and that's their own definition of bullying.
I don't understand what bullying is in that aspect, because to be sincere, you can't say somebody is a price. So if, but they are not saying I'm bullying others now. They only say that it's Wunmi that I'm bullying. Do you understand? They are saying Wunmi. Why? How? What about Adura? Ṣé Adura ń ṣe ọmọ bàbá Mohbad ni?
I wonder. Oh, but them too, they are bullying Baba Mohbad too.
What about Adura? What about Darosha? Ṣáwọn yẹn ń ṣọmọ ni? Because àwọn yẹn ò rówó tí wọ́n máa fi fún àwọn èèyàn tó ń tọ́ sọ̀rọ̀ fún wọn. Ṣé Àdúrà ò kì í ṣọmọ ni? Ṣe bọ́ ọmọ bàbá Mohbad ni? Ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ là ń wá ẹni tó pa, kí ló pa ẹ̀gbọ́n ẹ̀? Àbí? So why tó ṣe jẹ́ òun ni wọ́n ní mò ń torí mi ò ṣe dá wọn lóhùn, ṣé mi kíá ni? Ọlọ́run rí ẹni tó bá ń bully, Ọlọ́run á bully onítọ̀hún. Ẹni tó dẹ̀ ń wá nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ó tọ̀rọ̀ máa lékè, àti ó ti fẹ́, ó tiẹ̀ ti débẹ̀ tán. Ó tọ̀rọ̀ máa lékè, ó kàn jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó, báwo mo ṣe fẹ́ sọ òyìnbó àbí Yorùbá wo ni mo fẹ́ lò náà? Ó kàn jẹ́ pé ó dààmú, they stressed, they frustrated the public. They frustrated, they stressed the public. What killed Mohbad ma? Faith, ṣebí gbogbo wa dìjọ ń wà ni. I don't know too. You understand? That's why we are at least the thing I just want to tell you people is that it's a good one to hear that they are going to do DNA. That's just what I want to tell you people. It's part of the thing that Baba Mohbad said he wants, so that at least he will be happy pé òun Mohbad lọ́mọ. He wants a closure. I'm telling you, if Wunmi, if they do that thing and it ends up coming positive, I believe that will be the first day that man will sleep very well. He will know at least, even if they not come, they fight with him, he will know at least Mohbad left genuinely ọmọ ẹ̀ sílẹ̀. Which I don't think is too much. He's not asking for too much. Oh. For me, oh, he's not asking for too much. For me, oh, mo ti sọ tèmi rí pé èmi á ṣe o, but èmi ò ní bá wọn ṣe mọ́, èmi ò, tèmi nìyẹn o, ṣe mọ̀ pé èmi sọ tèmi ni. But at least máa yẹn á mọ̀ pé Mohbad ló ní ọmọ. Ọkàn gbogbo wọn á balẹ̀ níbẹ̀ yẹn. Á tiẹ̀ á lọ sin, he will go and bury that boy. I'm telling you. Please, let's share the life to Biodun. Okay. Biodun ti lọ sùn. Ẹ mọ̀, kọ́ Biodun pé àbí Biodun lọ party ni. Àbí Biodun lọ party ni.
The DNA was as if àwọn ní pé wọ́n fẹ́ imprison Wunmi ni. That was what called for concern. And I felt they were misleading her. And I thought to myself, if I'm the mother of this child, that's why I don't want to blame anybody for her. I would rather blame the mother. Yes. I would rather blame the mother. Kí ló wà ńbẹ̀? Ṣebí ọkọ ẹ ló lọ́mọ. Ṣé fún wọn kí wọ́n jẹ́ kárí mú mi? Simple as ABC. Òun ló simple jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà ní nǹkan tó simple jù nìyẹn.
But yeah, why are they jubilating? Why are they jubilating when they cancel the corona inquest and say until further notice? But now, issue of DNA is out. They are not happy. Why? They are supposed to be happy.
I don't know.
You are not a happy child, Mr. Akin. You are not a happy child.
Okay, why are they not happy, uncle? I've not noticed that. It's maybe on TikTok. I don't know. Yeah, I don't know if they are not happy. Are you sure they are not happy? They should be happy now.
No, they are not. They are not at all.
Hey.
They are not at all. They are not happy.
You hear me? I'm not going to believe this their DNA result. Oh. I'm not going.
That's my worry too.
Don't worry.
I'm worried the Biodun.
Okay, you know why we believe? You know why we believe? Number one, I don't know. I don't know. The courts will do, and also Baba too will do. They will do, they will not do it one place. They will do independent ones too. Don't you people make sense for me? I don't trust, sorry, Governor Sanwo-Olu, I don't trust him. Oh. Me, Governor Sanwo-Olu, me, I trust him inside, má bínú. So, but they will do independent one. And just like when Wunmi, sausage, I should make it for you. I'll soon be done. I'll do it for you, okay? So, just like, what's the name? Wunmi, Darosha, all of them told the story and they all lied. As in everybody is saying different story. And we all know that that's a lie. So you can't all be in the same spot and be lying. So there's something not right. Who is saying the truth? And that is the same way DNA will be. If they do DNA, and one is coming up as 99.99, and another one is coming up as 0. Point, another one is coming out as 2 point, you will know that there's a problem. That will come for concern now. Do you understand? But if it comes out that the same result they get from the one the court did, the state did, you understand, the one that they went to do independently, all come out the same. That means that it is true, that the result is right. Ibi tẹ́ ti máa mọ̀ tán nìyẹn now. Do you know the mistake that they did, Baba Mohbad did, in regards to the toxicology and the autopsy, was that when they were about to do it, they didn't have a representative. They didn't have their own pathologists to represent them. Do you understand? That was where error came in. Assuming they have their own there too, with the government own, the story that came out as inconclusive will never come out like that. So that's why this one now, they shouldn't make mistake of they go carry go alone. No, everybody do. Even Wunmi to do independent one. Let her do. Everybody do, do, do. People bring out the results. The result then says it all. Bó ṣe máa dùn nìyẹn now. There won't be fight at all. Everybody will do. Government bring their, you too bring your, everybody bring their, everybody bring it. Gbogbo olúkálùkù ṣe níjọ́ yẹn ni. That's all. Bó ṣe ń lọ nìyẹn now. So forget about Falana, John. Don't be talking about Falana. Falana tó yìí ń tọ́jà kiri, tó yìí ń jà pẹ̀lú VDM. Falana and VDM, they are in the same category now in Nigeria. Abeg, abeg. Falana, we can't be talking. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, forget about Falana, àwọn àti VDM ló wà ń sàwáwù.
Baba Falana big, big grammar, small explanation. Baba
VDM too is ready for them now. Ó bá sọ bí grandma ọmọ ọlọ́mọ òun náà ń sọ tiẹ̀ náà. Ẹ rí VDM sí lórí ọ̀rọ̀ Falana. Tó bá wọ supermarket, everybody